Ìbò ìjọba ìbílẹ̀ bẹ̀rẹ̀ lọ́sùn, Gómìnà Adeleke dìbò rẹ̀, àwọn ibùdó ìdìbò dá páropáro. Ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ohun tí BBC lè ṣàlàyé, jíjáde àwọn olùdìbò fún ìdìbò náà mẹ́hẹ púpọ̀. Láwọn agbègbè ìdìbò tí BBC dé ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, páropáro làwọn ibùdó ìdìbò dá. Bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ àjọ ìdìbò kò tíì dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó ìdìbò títí di àsìkò tí ìròyìn fi ń jáde. Àmọ́ ṣá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ṣàlàyé pé ìgbàgbọ́ òun ni pé àwọn olùdìbò yóò jáde dìbò láìsí wàhálà, nítorí pé òun ti bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú pé ìdìbò náà yóò tẹ̀síwájú, kò sì ní sí wàhálà kankan. Tó sì jẹ́ ohun ìyàlẹ́nu fún ọ̀pọ̀ àwọn èèyàn ẹkùn ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ nígbà tí Adémọ́lá Adélékè dìbò rẹ̀ ṣáájú aago 8 òwúrọ̀ ọjọ́ Sátidé. Gómìnà Adémọ́lá Adélékè, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ní ó ti hàn gbangba gbangba báyìí pé àlàáfíà wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ètò ìdìbò wa ń lọ pẹ̀lú àlàáfíà. Mo bá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ pé ètò ìdìbò yìí gbọ́dọ̀ wáyé pẹ̀lú àlàáfíà nítorí ìpínlẹ̀ àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni gómìnà rọ àwọn aráàlú pé kí wọ́n jáde pẹ̀lú àlàáfíà láti wá dìbò, kí wọ́n sì padà sí ilé wọn pẹ̀lú àlàáfíà. Mi ò fẹ́ rògbòdìyàn rárá, a fẹ́ fún àwọn èèyàn lọ́rọ̀ sọ pé wàhálà wà ní ibì kan. Bó tilẹ̀ jẹ́ pé digbí ni ọ̀pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wà báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ yóò wáyé káàkiri ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ bá gbàgbé, àná ni gómìnà Adémọ́lá Adélékè kéde pé mímí kan kò ní wáyé níbi ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn 6 ló pàdánù ẹ̀mí wọn nínú rògbòdìyàn òṣèlú tó wáyé lọ́jọ́ Ajé lọ́ṣùn. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.